Lèlè àríbí àti fọ́ọ̀kù láwù. Àgbàlá Gẹ́bùrẹ́lì lọ́ọ́ fọkàn balẹ̀ o. Àgbàlá Gẹ́bùrẹ́lì lọ́ọ́ fọkàn balẹ̀. Aláàánú èèyàn kò ní ṣàgbákò. Onídára ọ̀la rẹ̀ á dára. Àgbàlá Gẹ́bùrẹ́lì lọ́ọ́ fọkàn balẹ̀ o. Àgbàlá Gabriel lọ́ọ́ fọkàn balẹ̀ o. Aláàánú èèyàn kì í sábà mọ̀. Onídára ọ̀la rẹ̀ mi á dára. Gbogbo ẹ̀yà bí a máa yẹ bá mi sí àpúrógámù yìí. Muyideen ní chájà. Muyideen ní alábàárù Bódìjà. Wọ́n dẹ̀ ba yí ẹ̀ jẹ́ pátápátá. Àwọn alámọ̀ràn rẹ wọ́n dẹ̀ kó bẹ́ẹ̀ wọ sínágọ́gù. Ìwọ̀n tó ṣẹ́kù nú oríire rẹ wọ́n dẹ̀ bọ́ ojú náà sí ọ́ dẹ̀ jó dànù. Ah! Àfààní látàjà bá ní kùdárì náà kọ́tà sọ̀ọ́lì ìn wọ́n ní kúlì káwọ́mì náà kọ́ tún wà kùdàrú. Ọpẹ́yẹmí Abdulrasaq, ìwọ Muyideen, mo gbọ́ mẹ́sẹ̀gì, mo ní wọ́n ń parọ́ ni. Muyideen ní báwo yóò pẹtísẹ̀ Àgbàlá Gabriel, ta ló bá dámọ̀ràn ẹ̀? Wàláì mo kọ́kọ́ kúrò pé wọ́n ń parọ́ ni. Mo wá gbé fóònù mi, mo wá ń ṣèwádìí, mo dẹ̀ bá bẹ́ẹ̀. Muyideen ò ní serú ẹ̀ mọ́. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Láyé ìgbà tí wọ́n láwọn wí ọ sí Islam, ṣé orí burúkú tó fẹ́ dẹ́wọ̀ rèé? Ọ wà láti ọmọ ọdún kìíní, ọdún karùn-ún, ọdún kẹwàá, 20 ọdún, 30 ọdún, ó pé 40 years. Ìwọ gẹ́gẹ́ dẹ̀ wí lẹ́nu ara rẹ pé o practice Islam rí. Ètò àwọn practice Islam náà ni wọ́n wá kọ́ ọ débi pé kó fojú olóore gúngi. Ó ní láti bọ̀ tán dáadáa. Gbogbo ẹ̀yin èèyàn, Muyideen pẹtísà Àgbàlá Gabriel ní so 11 lọ́sọ̀gbọ̀. Àmọ́ mo láǹfààní àti sọ fún yín pé Àgbàlá Gabriel kò di aago 2 tó fi dé Ìbàdàn padà. Ọlọ́mọ Bushrat, Muyideen ní pẹtísà Àgbàlá Gabriel akọ lọ́dọọdọ ọ̀rọ̀. Àgbàlá Gabriel dẹ̀ ti lọ àtẹ́ǹdì sí wọn. Muyideen ní chájà, àwọn wo ni fámìlì rẹ ṣẹ̀ tí wọ́n fẹ́ ba ayé rẹ jẹ́ tó tó báyìí? Èèyàn ló ṣẹ̀ ní àbọ́lọ̀ náà ní bínú lé ọ lórí. Níbo ló ti fẹnu kọ Muyideen? Àwọn ní egbò ọlámọ̀ràn. Mo gbé kí wọ́n ní pẹtísàn tí Muyideen kọ́ ní pẹtísàn pé ẹ̀tọ́ àwọn ń bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel. Ẹ̀tọ́ wo? Ẹ̀tọ́ wo ní ẹ̀tọ́ Muyideen ti bẹ lọ́wọ́ Àgbàlá Gabriel? Ìṣẹ̀dá gbogbo iyì àwọn tí Àgbàlá Gabriel ń ṣàánú, ìṣẹ̀dá wọn ò ní dáríjì wọ́n Muyideen nìyí. Ìṣẹ̀dá gbogbo iye tó ti gba ọrẹ lọ́dọ̀ Àgbàlá Gabriel, ìṣẹ̀dá gbogbo wọn máa ní ẹ lára. Subhanallah. Ayé ìmọ̀ ní kọ̀rọ̀ o. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, àbúrò ní sẹ́yìn ọlọ́àpọ̀lá Alukuriani, ẹ fún mi ń ṣẹ́jú díẹ̀, màá pè é direct ní WhatsApp, mo fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Àgbàlá Gabriel lọ́ọ́ fọkàn balẹ̀ o. Àgbàlá Gabriel lọ́ọ́ fọkàn balẹ̀ o. Aláàánú èèyàn kò ní sábà mọ́.
Onídára ọ̀la rẹ̀ mi á dára. Muyideen èdè dẹ̀ mú ayé ọ̀dẹ̀ bá yí ara ẹ̀ jẹ́ pátápátá. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin èèyàn wọ́n tẹ́ wà ní Biafra, wàláì tàláì rọ́bù ní káàbà, àwọn ọlọ́pàá sun 11 olóríire ní gbogbo wọn. Àwọn ọlọ́pàá sun 11 olóríire ní gbogbo wọn. Wọn àdẹ kí n sálábọ̀sí. Àmọ́ ṣe àmì yìí pé gbogbo ẹjọ́ tí wọ́n bá gbé dọ́dọ̀ ọlọ́pàá, ọlọ́pàá gbọ́dọ̀ sọ pé wọ́n gbọ́ kí wọ́n má padà lọ rọ́ọ̀pù wọn. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, nínú ìlú wa ní Ìkirè yìí, àti ráwọn tí wọ́n ń bínú oríire wa níwọ̀n báyìí, wọ́n pẹtísàn mi ní so 11 nínú Ramadan. Ọlọ́run Busrat, wọ́n pẹtísàn mi ní so 11 nínú Ramadan tá a gbà lọ yìí. Kọ́dà ẹni tó pẹtísàn mi mùsùlùmí náà ní o, àdúgbò lájọ wa o, níbi tẹ́ẹ̀tì mi yìí pé kọ́nà wọn ṣàánú wa lọ́wọ́ àwọn olórí burúkú tí bẹ́nu Islam. Wọ́n dẹ̀ pẹtísàn mi ní sọ 11, wọ́n jí ọkọ̀ arákùnrin yẹn lọ. Ó lẹ́mi ni, ó ní mo ní mo inform sọ́kọ̀ tí wọ́n jí. Èmi lu Highlander, àwọn sẹ́yìn àtijọ́ yẹn, àwọn sẹ́yìn àtijọ́ ni wèrè yẹn gún ọ tí wọ́n jí lọ. Olùṣègùn, wọn ti báyé Muyideen jẹ́ pátápátá, kò lè nàró mọ́. Àwọn ará àwọn ọlọ́pàá sun 11, wàláì olóríire ní gbogbo wọn. Wọ́n dẹ̀ rán èèyàn wá bá mi láti sun 11. Kódà mo ní lẹ́kṣọ̀n jọ náà, mo dẹ̀ tẹ̀lé wọn dé sun 11. Lọ́ọ̀yà mi ní síkú wọn ká lọ, mo ní no, jẹ́ kí n rí kú tó fẹ́ pa mí ná. Ẹni tí ó bá jẹ́ gbì kò lè kú gbì. Mo dé sun 11, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo dẹ̀ sọ tẹnu mi ní sun 11 lọ́dọ̀ àwọn ọlọ́pàá, àwọn olóríire yẹn. Oríire wọn ò ní dìbànújẹ́. Iwájú ọ̀gá wọn pátápátá ní sun 11 ni wọ́n mú mi lọ. Ọ̀gá wọn yóò gbọ́ Yorùbá lẹ́yìn Yíbò àtàwùsá, èmi ò sì gbé èbó gbèlè Haúsá. Mo ń sọ̀rọ̀, ọ̀gá wọn iná ń gbọ́. Jama, wàláì rọ́bùlì káàbà, ọ̀gá wọn ní kí n lọ bá gbákejì rẹ̀. Mo dẹ̀ débẹ̀, wọ́n ní bàbá imam, ọ̀rọ̀ yóò kàn yín, ẹ máa lọ lé. Wàláì tàláì súnmọ́bì láìlẹ̀dí láìláìlá, àwọn ará sọ 11 wọn àgbà better life lọ́wọ́ mi, wọn àgbà better life lọ́wọ́ mi, wọ́n ní máa lọ. Ìyẹn fèmí lọ́kàn balẹ̀ pé so 11 tí wọ́n mú ẹjọ́ Àgbàlá Gabriel lọ yìí, ìyẹn Muyideen ní àtàwọn mẹ́ńtọ́ rẹ̀, ẹ padà ṣẹ̀sìn ní papọ̀. Tẹ́ ẹ bá jẹ́ igba lọ́nà igba, ẹ parẹ́ ni. Ọlọ́mọ Busrat ànígbà fún wọn ni. Wàláì wọ́n mú mi dé so 11, lọ́ọ̀yà tó dìde tó bá tẹ̀lé mi, àwọn márùn ni. Mo ní ẹ jókòó, mo dẹ̀ dọ́hùn. Àwọn ọlọ́pàá sọ 11 olóríire gbogbo wọn, wàláì ọmọlúàbí ni wọn. Kìrìsìtẹ́nì ibẹ̀ ọmọlúàbí ni, mùsùlùmí ibẹ̀ ọmọlúàbí ni, kọ́dà ẹni tí ò ṣe kankan bí ọmọlúàbí ni gbogbo wọn. Àwọn lọ́ọ̀yà fẹ́ tẹ̀lé mi láti kiri lọ́bẹ̀, mo ní ẹ dúró. Àwọn lọ́ọ̀yà kan jáde látòṣogbo, wọ́n náà fẹ́ bọ̀, mo ní ẹ dúró, ẹ jẹ́ ń dóhùn náà. Ẹni tí ó bá jẹ́ gbì ò lè kú gbì. Emu arákùnrin bàbá tó ní mọ́tò yẹn lórí burúkú yẹn ládùúgbò wa yìí, Aláàjì tó ní o, kò sí tó lè pè mí àti ẹ̀pọ̀ mọ́ tí èkú èmi. Ẹ wá àwọn títóbi Ọlọ́run. Lẹ́yìn ìgbà náà wọ́n wá padà rí ọkọ̀ ọ̀hún. Ẹni tá a wá ń sọ yìí ò lè wá padà wá bá mi mọ́.
Mo wá ọlọ́wọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ló rán mi ṣe ọkọ̀ tí wọ́n ní wọ́n jí, Ọlọ́run bá ń pàṣẹ kí wọ́n rí, wọ́n padà rí mọ́tò ọ̀hún. Wọ́n padà rí mọ́tò ọ̀hún. Àwọn ará aṣọ 11, wọ́n àwọn ọlọ́pàá tí wọ́n jìyà kí wọ́n tó kọ́sẹ́ ni orí wọn pé gan. Àwọn náà mọ ti ń lọ social media, wọ́n mọ bí ṣe ń lọ. Anybody wọ́n rí gbà tí Muyideen dàbí wèrè. Anybody wọ́n rí Muyideen nígbà tó dàbí wèrè. Anybody wọn náà gbọ́ nígbà tí Muyideen sọ pé ó lè ta Àgbàlá Gabriel, nígbà tí Muyideen ló lè ta Àgbàlá Gabriel, ṣé anybody wọ́n rí ní social media? Èmi ọmọ ẹ̀tọ́ wo, ẹ̀tọ́ wo lẹ̀tọ́ tí Muyideen rọ́pò ní lọ́dọ̀ Àgbàlá Gabriel? Torí mi mọ́ ọba ọbẹ̀ rẹ̀ lé sáwọn fámìlì rẹ̀ ni wọ́n dáwọ́ jọ ni láti fi kọ́lé. Àwọn tí ẹni ilé yẹn lè béèrè ẹ̀tọ́ wọn padà torí wọn sá ìwé. Àgbàlá Gabriel ló fún ọ ní ilẹ̀ tó kọ́lé sí, ó lè béèrè ilẹ̀ rẹ̀ padà. Àmọ́ alhamdulilayi, àwọn ọlọ́pàá máa pé Mr. Kehinde Àgbàlá Gabriel, máa pé Mr. Kehinde Àgbàlá Gabriel wọlé ní ìsìn. Àgbàlá Gabriel mi ìrọ̀pọ̀ lò tó 1 hour sí 2 hours ní sọ 11 tí kìnìún wọn ló ń padà sí Ìbàdàn. Kìnìún wọn lóhùn Àgbàlá Gabriel, kìnìún wọn lóhùn èèyàn kan bí igba lọ́nà ẹgbẹ́ èèyàn. Mo ti sọ fún mi bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló léyìí, ọ̀rọ̀ sítìn. Muyideen ló fẹ́ yin Àgbàlá Gabriel jẹ àtàwọn àfáà rẹ̀. Muyideen òun ló fẹ́ yin Àgbàlá Gabriel jẹ. Mọ̀dọ̀ ẹ má gbàgbé pé mo ti ṣàdéhùn o, kò síbi kankan tí kéèsì lọ wà láì tí mi ní tẹ̀lé. Tó bá dé kóòtù, àfi tí n bá mọjọ́ kóòtù ló kù, màá dúró lẹ́yìn Àgbàlá Gabriel báyìí, àtẹ̀mí àti gbogbo àwọn ọmọ kéwù mi àtàwọn àti láwàní wa. Wọ́n á ní báwo ní tààfà àti pásítọ̀ ṣe jẹ́, màá ní ó ti jẹ́ bẹ́ẹ̀ torí pé àánú lárákùnrin iṣẹ́ àánú ní ẹ fẹ́ sọ níbí. Ìsìláàmù, ṣé Ìsìláàmù kọ́ wa pé ká fojú olóore gúngi ni? Ṣé Ìsìláàmù kọ́ ẹ pé ká fi ibi sanre ni? Ẹ̀yin àfáà Muyideen ṣèbẹ́ ẹ ti ní kò sí nǹkan kan tí Muyideen fẹ́ fi dúkìá tí bẹ lọ́dọ̀ Àgbàlá Gabriel ṣe. Ó yẹ kẹ́ ẹ ti kọ́lé mi fún un, ó yẹ kẹ́ ẹ ti ra mọ́tò fún un, ó yẹ kẹ́ ẹ ti rán lọ Mẹ́kà. Muyideen, àwọn tí ó gbọ́ lámọ̀ràn pẹtísàn, wàláì rọ́bùlì káàbà, wàá padà wẹ̀yìn bẹ́ẹ̀, wàá rí pé ó ti ṣẹ̀sìn. Kí ló dé? Ìwọ tí gbogbo ayé rí tó dàbí wèrè, sẹ́ni kankan mọ̀ pé ẹnìkan jẹ́ Muyideen. Àgbàlá Gabriel ní sábàbí ẹnu pé Àgbàlá Gabriel jẹ́ ká yé ọdọ́ ọmọ nǹkan ó lè ṣe tẹ́tẹ́ ikú. Táwọn kan bá wà ń gbọ́ láyà ìpè torí pé Àgbàlá Gabriel náà, Muyideen, tó o bá tó ju bó o ṣe wà yẹn lọ, tó o bá wá sílé kí lọ́dọ̀ mi, tó o wá kéwú, tó o bá ṣẹ̀sì kó o jìyà, ó jìyà. Kọ́dà méje ń tọ́ ọmọ tí ò tú ọ ní màá pé kọ́ bọ́ wí tọrọ wá kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ mi ni. Àwọn èèyàn rẹ wọ́n yẹ kí wọ́n sọ fún ẹ wípé lákòókò tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel, ọmọ ẹsẹ̀ rẹ̀ lọ́jẹ́, ọmọ ọ̀dọ̀ ni ẹ́. Ọmọ ọ̀dọ̀ ni Muyideen ní gbogbo àkókò tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel. Òǹtírẹ́nì ni. Òǹtírẹ́nì ní gbogbo ìgbà tó wà lọ́dọ̀ Àgbàlá Gabriel. Kí lè yí wèrè àfáà kí lè fẹ́ sọ Ìsìlámù dáná? Kí lè fẹ́ sọ ẹ̀sìn alábẹ́ lẹ̀sìn Ìsìlámù? Ẹ̀sìn tó kó tó ọmọdé tàgbà mẹ́ra ní Islam. Ẹ̀sìn tó gba àlàáfíà láàyè ní Islam. Ẹ̀sìn àánú lẹ̀sìn Islam. Ok.
Ìsìláàmù tó gbà èyí táwọn àfa rẹ kú ẹ rèé. Mo wá rí òpònú dìdìrín ọmọ Muyideen yìí, wèrè wá sọ pé àwọn ẹ̀yin ọ̀rẹ́ ẹgbọ́n tí Muyideen sọ, ẹ jẹ́ n play rẹ̀ fún yín. Ah! Muyideen ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àfibí sólóore kò ní sọ pé bó bá jèrè kò ní fẹ́ kẹ́ lómìíràn jẹ́. Ọlọ́run ó gbẹ̀san lára kò mórè. Àfibí sólóore kò ní sọpẹ́, kò ní sọpẹ́, kò ní sọpẹ́. Bó bá jèrè kò ní fẹ́ kẹ́ lómìíràn jẹ́ o. Ọlọ́run ó gbẹ̀san. Muyideen, wàláì tàláì, Àgbàlá Gabriel kọ́ ni ìwọ àti gbogbo àwọn tí wọ́n ń tì ọ́, àwọn àfáà rẹ. Àgbàlá Gabriel kọ́ lẹ fẹ́ bájà, Ọlọ́run lẹ fẹ́ bájà. Kò dẹ̀ sẹ́ni náà tó tó bẹ́ẹ̀ tó lè bọ́ náà jà, kò sẹ́ni náà, torí pé arákùnrin yìí kò pariwo fẹ́ni kẹ́kẹ́ pé wá gba Jésù sínú ayé ẹ̀. Láti gbọ́ ọ̀rọ̀ ẹ̀dẹ̀ tí ń lọ, ó tún ṣe bí ẹ̀gọ́ ni, ó lẹ́rìí lọ́wọ́, ó lèsì tó lè fọ, torí pọ́jà mi sí Ọlọ́run ni. Ẹ máa gbọ́ tí Muyideen ní ọmọ àlè wèrè yìí, ọmọ eléyìí yíyẹ ẹgbọ́n tí wí.
Ẹ support mi o.
Ẹ máa gbọ́.
Kí ẹ máa rí mi wò bí ìran.
Ó ní ẹ support ń.
Èmi Muyideen, ọmọ yín, olólùfẹ́ yín.
Orí ẹ ti dàrú.
Ẹ mo
Orí ẹ ti dàrú. Ọmọ àwọn wo? Ẹnu burúkú tó fi pera rẹ lọ́mọ wa, ajá ní ọ̀jẹ̀nu ẹ̀hún. Ẹ máa gbọ́n tí wèrè ń wí.
Fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ yín o fún gbogbo support tẹ́ ẹ̀ fún mi látẹ̀yìnwá.
Ta ni fún support?
Ẹ àdúrà mi fún gbogbo ẹ̀yin tí ẹ bá support mi. Àdúrà mi rèé fún yín o.
Máa gbọ́ Muyideen, wàláì tàláì rọ́bì, gbogbo ẹni tó bá support yẹ lórí ibi tó fẹ́ fi sú Àgbàlá Gabriel yìí, ó ń tọ̀ wọn lérò jùrù rí Ọlọ́run ẹni tó rí ọ jẹ́. Gbogbo ẹni tó bá support ẹ Muyideen lórí ọ̀rọ̀ tá a wà lẹ́nu ẹ̀ yìí, onítọ̀ máa rí ìbínú Ọlọ́run látàyè tí èdè wájú Ọlọ́run ni. Àní case kì í sọ̀rọ̀ ẹ̀sìn sẹ́ẹ̀. Case kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ń support ẹ pẹ̀lú pé òfin bí sún olóore, òfin gígùn ojú olóore, ọba Àgbàlá Gabriel ló kọjá dákẹ́, ọ̀pọ̀ kìkì aláìdá dákẹ́, ọ̀fun súnà burú tó sunkún ọwọ́ alẹ́ ẹni ọba support rẹ̀ onírúurú rí Ọlọ́run. Jọ́ kejì ọjà ní gbogbo yóò jẹ́ òfo. Ẹ máa gbọ́n tí wèrè wí.
Àti ọ̀nà yín kò ní dàrú o. Ọlọ́run ó máa bá mi ṣàánú yín nígbà gbogbo. Àánú Ọlọ́run ò lè ní fi yín sílẹ̀ nígbà kan.
Máa gbọ́, jẹ́ kí n sọ fún ọ, Ọlọ́run ṣàánú wọn. Sọ́ọ̀mù yìí pé o ò sí nínú ẹ tó lè ṣàdúrà fún yàn tó lè gbà mọ́. Bó o bá ṣe fúnra rẹ, Ọlọ́run ò lè gbà. Asọ́lìmúnà iná ńlá láyò ibù sọ̀lìmínà. Olúwa ní gbogbo ẹ tí bá ti ń ṣàbòsí wọn jẹ níyà ni. Sọ́ọ̀mù pálábòsí ni ẹni, ọmọ pálábòsí ni ẹni. Adúrú oore tágbàlá Gabriel ṣe fún ẹ, ìwọ gẹ́gẹ́ dẹ̀ ló practice Islam rí. Àwọn wèrè kan wọ́n lọ́mọ àwọn tó sọnù lóde. Ọdẹ ẹ̀kọ́ jẹ́ àmọ̀ ìyá tó bí ọ fún wọn tí a fi níwọ̀n lọ́mọ àwọn tó sọnù. Ìwọ tó ló practice Islam rí tí ó ní ìjọ àwọn tó sọnù, inú òjò wo ló ti ń bọ̀, níbo ló ti bẹ̀rẹ̀? Ọ wà ní ìjọ 40 years, ó practice Islam rí. Àwọn wèrè kan rí ọ lójú ẹsẹ̀, ọpọlọ sense wọn ò pé wọn fẹ́ bà wọn ló kọjá ni.
Ọpọlọ wọn ó ti yí ẹ̀pẹ̀. Ajíbíkẹ́ Abẹ́ní mi ní wẹ́ẹ̀tì àbúrò ní sí ọkùnrin ọlọ́àpọ̀lá alukuran, welcome. Àwọn tí wọ́n la ilaha illallah, ayédàrú máráyé lọ́wọ́. Ẹgbọ́rọ̀ wèrè yìí délẹ̀, ẹgbọ́.
Ọlọ́run kì í ṣàárẹ̀, ẹ̀ ní ṣàárẹ̀ ńgbà kọ̀ọ̀kan o. Nǹkan ò ní sẹ̀mí yín o. Ọlọ́run ó jẹ́ màlákùátà ilá bìlà ilé azim.
Abẹ́ẹ̀rí.
Bí ìránṣẹ́ Ọlọ́run.
Ẹ wo wèrè ọlọ́wàlá kù wọ́tà ilá billahi ilẹ̀ àlíyìí àsìmì. Ẹ wo bó ṣe wí rádaràda. Ṣé kéwù wèrè tí ń kọ́ náà nu tó fi rò pé ó lè ba Ìsìlámù lójú jẹ́? Muyideen, ojú rí ọba jẹ́dẹ́ pàkọ́ ni. Olóyin sùúrù òṣèṣe kírú Muyideen pẹ̀lú aburú tó ṣe fún Àgbàlá Gabriel, kọ́dẹ̀ tó ronú pọ̀ tó lọ pẹ́tísàn. Máa pẹ́ Mr. Kéde Àgbàlá Gabriel wọlé láìpẹ́ yìí.
Bẹ́ẹ̀ náà ni ìránṣẹ́ èṣù wà o.
Ẹ máa gbọ́ o.
Ìránṣẹ́ èṣù tó ń bẹ láyé, lára wọn ni màdàrú wà.
Ó wà káàkiri lóòótọ́.
Bí ìjà bá ń bẹ láàrin ọkọ àtìyàwó, màdàrú á sì pe ọkọ, á sọ aburú nípa ìyàwó fún
Ẹ máa gbọ́ o.
Òótọ́ ló sọ.
ọkọ.
Ó máa ń ṣẹlẹ̀.
Òun kan náà á sì tún pe ìyàwó, á tún sọ aburú nípa ọkọ fún ìyàwó.
Ó máa ń ṣẹlẹ̀ dáadáa.
Bí ìjà bá ń bẹ láàrin ọ̀rẹ́ méjì, màdàrú á pe ọ̀rẹ́ kìíní.
Abẹ́ ẹ máa gbọ́rọ̀ wáyáwáyá, ẹ máa gbọ́rọ̀ wáyà. Ayédàrú máráyé lọ́wọ́, ayédàrú máráyé lọ́wọ́. Wọ́n kọ́ lọ́hùn sílẹ̀, wọn ò sí o. Wọ́n bá ayé sọ̀rẹ́ òun láyé dà wọ́n o. Ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́, ayé dàrú máráyé lọ́wọ́. Wọ́n kọ́ lọ́hùn sílẹ̀, wọn ò sí o. Wọ́n bá ayé sọ̀rẹ́, ayé dà wọ́n o. Ayé dàrú máráyé lọ́wọ́. Muyideen, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin ti Nàìjíríà àti ti Biafra, Amẹ́ríkà, London, mo fi Ọlọ́run fi lọ́kàn balẹ̀. Wàláì, mo tún wí lẹ́ẹ̀kan sí, àwọn ọlọ́pàá so 11 state mẹ́ta ni wọ́n control wọn, ìsalábòsí. Ẹgbẹ́ tí mo sọ fún yín, àti Muyideen àti iye àwọn tí wọ́n fún support, pẹ̀lú ògùn Ọlọ́run ọjọ́ sẹ̀sìn ni. Ọlọ́run wọlé pé Àgbàlá Gabriel ó nu omijé tó korò kúrò lójú Muyideen. Ṣé Muyideen ni wọ́n ń sọ̀rọ̀ báyìí? Òní ń sọ̀rọ̀ tí ń fẹ́ yí kẹ́yìn, ẹni ó dàbí wèrè lánàá. Pẹ̀lú ògùn Ọlọ́run pé tí wọ́n bá pín igba lọ́nà igba, wọ́n ṣẹ̀ṣẹ̀ kẹ́yìn ni. Ẹ jẹ́ wọ́n sọ fún yín o, àtòun àtàwọn tí wọ́n bá ń fún support, ìbá jẹ́ àfà, ẹ gbà pé wọn ò ṣiṣẹ́ Islam o. Àwọn àfà kẹ̀kẹ́ kọ́ lọ́rùn wọn o. Ẹ gbọ́n tí mo sọ fún yín, wọn ò ṣiṣẹ́ nítorí Islam o. Wọ́n ń ṣiṣẹ́ yẹn lórúkọ títí wọn, ó kọ́ wọn dẹ̀ máa bàjẹ́. Ẹ jẹ́ kí n pe Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel. Odidi mẹ́ta tí mo fẹ́ dìmú ni pé àwọn ọlọ́pàá so 11, wà láì tàláì, olóríire ní gbogbo wọn. Ọjọ́ tí wọ́n pẹtísàn tèmi lọ síbẹ̀, Ramadan tá a ṣe ẹgbẹ́ lẹ́yìn ni. Àwọn lọ́yà márùn-ún ni wọ́n dìde ní Ìkirè, wọ́n náà fẹ́ tẹ̀lé mọ́lọ́mọ́ ní ẹ jókòó. Ọkùnrin ni mí náà, mi ìsábòsí, mi ìmọ̀ràn pa torí mo yẹ ti rọ. Àṣẹ Abdulhakeem Ọlọ́dọ́gba, ọmọ ìyá mi alálùbáríkà, Òun náà tún bọ̀, àwọn lọ́ọ̀yà tó ń pè mí látòṣogbo. Bàbá, ẹ jẹ́ àpàdé yín ní so 11. Ní no, àwọn ọlọ́pàá tí ń bẹ́ so 11, olóríire ni wọ́n, alálùbáríkà ni wọ́n. Mo dẹ̀ tún ní ọ̀rẹ́ ń bẹ̀, mo lẹ́gbẹ̀ẹ́ ń bẹ̀, mo lẹ́bùrò ń bẹ̀. Mo ní ẹ jẹ́ n rí ikú tó fẹ́ pa mí náà kí n tó sá. Ẹ gbọ́, mo ní kí wọ́n jẹ́ kí n rí ikú tó fẹ́ pa mí náà kí n tó sá. Mo dé so 11, wàláì mi lò 2 hours. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo dẹ̀ ṣàlàyé ẹnu mi. Mo dún wájú ọ̀gá wọn pátápátá tọ́jà ní báwọn gbogbo sí 11. Mo dẹ̀ sọ̀rọ̀, ọ̀gá wọn ní kí n máa lọ ní ìmáàmù, ọ̀rọ̀ yóò kan ìmáàmù. Mo dẹ̀ dọ́dọ̀ IPO tí case bẹ́ lọ́dọ̀ ẹ̀. Ó ní bàbá ẹ ṣàdúrà fún wa. Wàláì tàlẹ̀ kírísítẹ́nì ni ọ. IPO tí case mi, petition tí wọ́n kọ́ mọ́ mi tí bẹ́ lọ́dọ̀ ẹ̀, ó kúnlẹ̀ báyìí tó ń tìpú ẹ̀. Ó ní bàbá ẹ ṣàdúrà fún wa, kírísítẹ́nì ni. Mo dẹ̀ ṣàdúrà fún wọn, àgbà better life lọ́wọ́ mi o, better life wọn àgbà lọ́wọ́ mi. Wọ́n ní bàbá ẹ máa lọ. Ẹ̀fọ́ mi tí àtúmọ̀ ẹ̀ pé àwọn kọ̀ọ̀kan ni wọ́n mọ̀ mí social media. So 11 à ní problem ń bẹ̀. Ẹni tí mo kàn fẹ́, Àgbàlá Gabriel, ẹ jẹ́ Muyideen náà máa kọjá lọ court. Mo ní interest nínú case yìí. Muyideen nìkan máa lọ court, àtúnwò àtàwọn tí wọ́n ń pọ́n kájọ wá pàdé kóòtù kó wá sẹ̀sìn. Kápẹ́ tí gbé Àgbàlá Gabriel náà ni ọmọ ọ̀dọ̀ ní ọlọ́dọ̀ Àgbàlá Gabriel náà, ọmọ sẹ́ni ọ̀ oúnjẹ lọ́dọ̀ rẹ̀, ó mú lọ́dọ̀ rẹ̀. Tó o bá ṣe tí ọ̀dọ́ lè bọ́ wí kọ̀dẹ̀ tí ì ṣe kékeré ṣáájú tẹ́lẹ̀ tá a pè wọ́n ti fún ní wọ́nì wọ́nì wá. Tọ́rọ̀ yẹn bá dé kóòtù yìí pé ọ̀nà tí gbogbo ẹ̀yin wèrè kẹ́ńkálà hìhì, wọ́n á fi ìyẹn fún ní wọ́nì ni ọ̀dẹ̀ ti kú ọ̀lọ́dún ẹ̀. Muyideen, bó o ṣe tó ìtọ́ ọba wálé kéwù mi àkọ́kọ́, èmi ìṣẹ́gbẹ́ ẹ̀ náà 40 40 lọ́wọ́ àti ẹ̀ńhalẹ̀, èmi ti parí better life. Tó o bá wá sílé kí ó lọ́dọ̀ mi, tó o bá hùwà àyàwó aláì ó jìyà Ọlọ́run, ó jẹ pankẹ́rẹ́ àbíbílálà. Gbogbo ẹ̀yìn èèyàn, òótọ́ ni petition o, àmọ́ alhamdulilayi, Àgbàlá Gabriel ti padà sí Ìbàdàn tipẹ́tipẹ́. Ẹ jẹ́ ń pe Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel. Ọlọ́run tí wọ́n rá wọ́n gbọ́dọ̀ wà fẹlẹ́bù. Wa alaikum salam, Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel.
Ṣàlàáfíà lẹ wà.
Aburú ò ní ṣe yín.
Àmín o.
Ìdààmú ò ní jẹ́ ti láéláé.
Àmín o.
Ẹ ní yẹn kúkúrú ẹ̀mí.
Àmín o.
Ẹ sì ní padà dólosì.
Àmín o.
Ọlá bọ́lọ̀ ń ṣe tónú ọlá rẹ̀.
Àmín o.
Ẹ máa nímọ́ níní, ẹ máa ga mọ́ gíga.
Àmín o.
Ẹ̀yin lẹ́ẹ̀ máa borí ogun, ogun ò ní borí yín.
Àmín o.
Ọlá ọlá wàlá kú wọ́tá yìí lábìláì.
Àmín o.
Ẹ jọ ọ̀rọ̀ tí ń lọ, gbogbo ayé ní gbọ́ yín bá a ṣe wà yìí. Ìta fi ń gbọ́ wa yẹn bá ní yín lẹ̀ díẹ̀.
Ok, mò ń gbọ́ yín lẹ́yìn.
A gbọ́ yín pé Muyideen àtàwọn olórí burúkú kan wọ́n petition Àgbàlá Gabriel, ṣé lóòótọ́ ni sà?
Tòótọ́ ni o.
Náà. Ṣe bí Àgbàlá ti wà nílé padà báyìí?
Ẹ, wọ́n ti padà sílé padà.
Wọ́n ti padà sílé.
Bẹ́ẹ̀ni.
Báwo lọ̀rọ̀ náà ṣe lọ? Kí ló sọ pé Àgbàlá ṣe lẹ́yìn tágbàlá kọ́lé fún un, tó fẹ́yàwó fún un, tẹ́yìn ra odidi màálù tí ń jẹun ọ̀fẹ́, tí ń mumi ọ̀fẹ́, Tágbàlá Gabriel kọ́ ṣọ́ọ̀bù fún tọ́ra ìjà ní ṣọ́ọ̀bù, kí ló lágbàlá Gabriel gẹ́ ṣe tó pọ̀ petition?
Ṣe rò pé àwọn tó wà ń di ọ̀rọ̀ yẹn gan wọn ò tí ì yọjú. Tó ń wá gan wọn ò tí ì rí. So tó bá lọ pé Amsa kó wá fi Quran búra, ó wà ń di ọ̀rọ̀ yẹn, ó wà behind the scene. So Muyideen ò lè dá sí, kò lè, òun nìkan kọ́ ló ń ṣe gbogbo wàhálà tó wà nílẹ̀ yẹn. Kẹ́kọ̀ọ́ lọ wádìí dáadáa, ó wà behind the scene. Kó lọ fi Quran búra. Ẹni kó fi Quran búra.
Ìyẹn ta lẹ ń sọ yẹn?
Amsat.
Oríyọmí Hamzat.
Yeah.
Ah.
Tó bá ti mọ̀ ọ́n pa, ẹni kó lọ kó wá fi Quran búra.
Mẹ rò bẹ́ẹ̀ sà, Alhaji Oríyọmí Hamzat kan gbọ́dọ̀ mọ́ ń pẹ́. Ah. Alhaji Oríyọmí Hamzat náà máa jẹ́ ń pè lábòsí. Orí ọ̀gbọ́dọ̀ díbi, Oríyọmí ọ̀gbọ́dọ̀ dúró lórí pé kó o retí Àgbàlá Gabriel ó ṣe kó wá dibi lọ́dọ̀ Muyideen. Ah.
Ok, tó bá yá, ẹ máa mú òótọ́ náà. Òótọ́ máa jáde. Tó bá ti sọ pé rọ̀ ni, òótọ́ máa jáde. Because Muyideen nìkan kọ́ ló ń fa gbogbo wàhálà tó wà.
Màá mélòó lára ẹ̀?
Àwọn tó wà surrounding ẹ̀ ló ń cause problem. So wọ́n ti lọ competition ẹni petition tó kọ, ẹ jẹ́ kán máa nǹkan tó bá fẹ́ ṣe, ẹ jẹ́ kán máa ṣe lọ. So àwa ò ní sọ nǹkan táwa máa ṣe. Làwọn ti lọ competition tiwọn. So let them go ahead. So àwa ò ní ìdí àti máa pariwo online. Ẹ jẹ́ kán máa ṣe anything náà.
Àgbàlá Gabriel ti wà ní àbí?
Bẹ́ẹ̀ni.
Mr. Kẹ́hìndé.
Mò ń gbọ́ yín.
Ṣé àwọn ọlọ́pàá sọ 11 ṣé ń gbọ́ mi yé?
Mò ń gbọ́ yín.
Wàláì, wọn èsì alábòsí, olóríire ni wọ́n. Ṣé rí tí mo fi like wọn ní pé gbogbo ẹni tó bá wà ní petition pátá ni wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀.
Because ẹni tó lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yẹn nìyàwó Muyideen. So ìyàwó Muyideen ló lè tàn mọ́lẹ̀ sọ́rọ̀ yẹn. So gbogbo petition tó kọ yẹn, tó bá fẹ́ rí the truth, ìyàwó Muyideen máa testify sí gbogbo ọ̀rọ̀ tó bá ń ṣẹlẹ̀. Ṣé ẹ mọ̀ pé wọ́n kidnap ọkọ ẹ̀ ni, kò mọ anything dèní, kò mọ ibi tí ọkọ ẹ̀ wà.
Báyìí.
Ẹ pé ẹ̀yà, because ó wà legally married, báwo náà ṣe máa kidnap ọkọ from ìyàwó tí ò dẹ̀ mọ̀ ibi kan wà, ọkọ kò mọ anything till now.
Tí wọ́n dẹ̀ ti wed, tí ẹ ti wed, tí ẹ ti jọ kọ́ bọ̀wé.
Wọ́n gbé ọkọ, wọ́n gbé ọkọ. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe gbọ́ gan pé ibi tán mú wọn lọ, àwọn ibi tán lọ competition sí yẹn, pé most of them, they are Muslim, wípé àwọn ẹjọ́ alábòsí náà máa mú lọ bẹ̀ yẹn. So it's a group of group ni wọ́n mẹ́ group, they are group. So nǹkan tó bá ti sọ náà máa tẹ̀lé, but àwa náà máa make sure pé I take a legal action against them. Àwa náà máa, èmi gan máa competition tèmi against Muyideen, gbogbo atrocity tó ti commit yẹn, gbogbo ṣe ẹ̀kọ́ náà ó sọ̀rọ̀ against mi.
Bẹ́ẹ̀ ni.
Máa competition, everybody ló máa competition. So
Mr. Kẹ́hìndé, Ọ̀rọ̀ lẹ́tà ń sọ yìí gan, ṣe Muyideen ní gbogbo ẹ̀yin aráàlú èbó fún lówó ni àbágbàlá Gabriel?
kọ́rọ̀ yẹn máa. Muyideen kọ́ ló nílé, Àgbàlá kọ́ ló nílé. Àwa tá wà ní diaspora ló kọ́lé fún Muyideen. Àgbàlá ló filẹ̀ ẹlẹ̀ tó Àgbàlá dẹ̀ máa gbalẹ̀ ẹ̀. Àgbàlá fún receipt pé òun talẹ̀ fún, kò dẹ̀ sí agreement pé wọ́n fún lẹ̀. Ilé nìkan náà máa kọ́.
Àgbàlá, nígbà Àgbàlá bá gbalẹ̀ yẹsà, táyàwó ni ó wà àkọsílẹ̀ rẹ̀ lẹ́sẹ̀.
No, wọ́n máa bulldoze lé yẹn ni.
Wọ́n padà báyé Muyideen jẹ́. Muyideen, àwọn àfáà rẹ̀ padà báyé ẹ̀ jẹ́.
Wọ́n bulldoze lé òní fa.
La ilaha illallah.
Wọ́n bulldoze rẹ̀ ní bó ṣe wà.
La ilaha illallah.
So wọ́n ti Muyideen ẹ̀ jẹ́ kó máa tì í lọ. Gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ ní ò parẹ́ lágbára Ọlọ́run, gbogbo wọn ní ò parẹ́.
Idà Ọlọ́run ọba wọn.
Ẹ máa gbọ́, Mr. Kẹ́hìndé, ẹnìkan ti ń sọ pé owó tòun nú owó yẹn 90,000.
Tó bá ti ní evidence, tí evidence bá ti wà, yóò gbowó rẹ̀.
Àjọsẹ̀ Dìjà àjọsẹ̀, ó ń kálukú, ẹ tọ́jú receipt yín pamọ́.
Àwa náà gbogbo a máa kọ petition, a máa send ẹ̀ sí online. Gbogbo àwọn tó dáwọ́ ilé yẹn, wọ́n máa sign gbogbo petition yẹn. So everybody máa sign petition yẹn, gbogbo àwọn tó contribute sílé yẹn. So
Ojú òní tiwa. Bàbá mi, ẹ sọ fún Àgbàlá Gabriel, pẹ̀lú ògo tọlọ́hun, àwọn tí wọ́n ń petition yẹn, Àgbàlá Gabriel kọ́ ni wọ́n ń petition. Ẹ ṣe ń gbọ́ mi yé?
Mo ń gbọ́ yín.
Torí pé iṣẹ́ tàgbàlá Gabriel ń ṣe sí Ọlọ́run ní ṣe. Gbogbo ẹ tó bá ti wà lọ́fíìsì àánú, àánú gan lọ́lọ́run fálùjù. Ọlọ́run ni wọ́n fẹ́ petition.
Kan wà Tó wà ní tó ń fojú pamọ́, tó ń wà lábẹ́lẹ̀, tó ń fojú pamọ́, tó ń ti àwọn àfáà yẹn, àwọn àfáà yẹn kan nìkan ló ń ṣiṣẹ́ yẹn.
Ẹnìkan ọ̀dẹ. Gbogbo wọn náà ṣẹ̀sìn.
Ti àwọn àfáà yẹn tó ń dáná sí, báwo náà ṣe ń sọ Yorùbá yẹn?
Wọ́n dáná sí i lábẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú ògo tọlọ́run.
Fún interview tó bá dẹ̀ pé Àgbàlá sí kọ́ ló yẹ kó máa dáhùn. Kò tiẹ̀ kán sọ any ọ̀rọ̀ from now until tí case yẹn bá tó die down.
Iná làgbàrá gbọ́n Àgbàlá Gabriel, gbogbo anybody tó bá invite ẹ̀ sí interview kankan, má dẹ́ni kankan ló mọ̀, torí níbi ọ̀rọ̀ ni wọ́n ti fẹ́ máa yọ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Níbi ọ̀rọ̀ ó kọ tá a bá dẹ̀ sọmọ ẹni, inú ẹni ní gbé.
Inú ẹni ní.
Bẹ́ẹ̀ ni.
So
Mr. Kẹ́hìndé, àbúrò ní sẹ́yìn, pẹ̀lú ògo tọ́lọ́, tí wọ́n bá pé igba lọ́nà igba, Ọlọ́wọ́ bá ní fún Àgbàlá Gabriel yóò fi borí wọn. Ọlọ́wọ́ wọlé apá àánú ló ṣe àánú ìdí ẹ̀ di bí gbogbo ẹni a bá ṣe lóore, tó bá ronú pọ̀ ń fẹ́ fi ibi sẹ́ fún yẹn, fúnra Ọlọ́run ni ó dìde gbìjà olóore.
Àwọn Ọlọ́run pa àwọn rẹ ní bí bó ṣe fọ́ pa àwọn ọmọ Fáráò rẹ.
Àmín, àmín.
Wọn rẹ ni.
Àmín. Pẹ̀lú ògo tọlọ́run, ẹ̀ṣẹ̀ gan ojú òní tiwa. Gbogbo ayé sẹ́ ti gbọ́, Àgbàlá Gabriel ti wà lé o, torí àwọn èèyàn, Mr. Kẹ́hìndé, àwọn èèyàn ti ń pè mí mẹ́sàn-án mẹ́wàá, alájọ ọ̀nà òdodo, bóòlù Àgbàlá Gabriel ń bọ̀ lọ́wọ́. Mo ní kò sí tó mọ́ Àgbàlá, iṣẹ́ Ọlọ́run ní jẹ́, kọ̀dá sí ara ẹ̀ jẹ́.
Ẹ bá ní kéèyàn competition kí ní wọ́n máa tìyàn mọ́lẹ̀. Wọ́n fẹ́ wọ́n invite wọn ní kán lọ sọ nǹkan, kán lọ statement down.
Ìtọ́jú wọn bá tó.
Kì í ṣe pé because wọ́n competition wọ́n tì wọ́n mọ́lẹ̀, kò ní kò sẹ́ni tó ṣe bẹ́ẹ̀, they can do it. So wọ́n lọ give, they went there to give them their own statement and he already went back home, so it shouldn't be any problem after that. So.
Thank you very much.
Kò sí wàhálà, ẹ ṣe gan.
Mo sọ náà pé wọ́n ti invite èmi náà ìṣó 11 rí. Ẹ̀gbọ́n, kọ́dà mùsùlùmí, ẹni àjọ jẹ́ mùsùlùmí, ilé ọ̀dọ̀ rẹ̀ sọ́dọ̀ mi, tá a bá pariwo jù lọ́dọ̀ mi, wọ́n gbọ́ ilé ọ̀dọ̀ ẹ̀. Aláàjì tún ni òun lọ petition mi nítorí pé ó gbé ọkọ̀ fún panel, tí panel táwọn ò lè gbọ́ ọkọ̀ lọ́wọ́ panel, ọ̀dẹ̀ ní kí wọ́n lọ mú mi dáadáa.
Àwọn Arab wọn kì í hùwà báwa Muslim.
Ah, mùsùlùmí ilẹ̀ Yorùbá, olórí burúkú pọ̀jọ́ lórí ire lọ, olórí ibú. Àwọn abínú ẹni, wọ́n máa bínú oríire ni. Ẹ̀sìn ẹ̀sìn lọ́pọ̀lọpọ̀ wọ́n ń ṣe, wọn ọ̀sẹ̀sìn.
And ẹ rí pé kò sí Christian tó dìde ń sìn o, wọn anybody inú wọn ò dìde.
Sáwọn Kìrìsìtẹ́nì.
Ẹ lè rí ẹ jí o, ẹ general overseer kan kó dìde, wọ́n tiẹ̀ lọ́ fẹ́ support níbo.
Ẹ̀yin náà wò ó.
Yes, na most of them ò dìde.
Àwọn Kìrìsìtẹ́nì náà, ẹ̀yin náà ń wo Àgbàlá Gabriel, gbogbo ẹ̀yin pastors.
Ti gbà bọ̀dẹ̀ náà.
Ah.
Lára wọn náà ti gbà, wọ́n gbà bọ̀dẹ̀ náà.
Ọ̀gá o, ẹ wá ń bínú mí dín yín, ẹ ń bínú Ọlọ́run lára Àgbàlá Gabriel.
Wọ́n bínú ọmọ inú wọn, ọmọ inú wọn tó ń ṣoríire, wọ́n bínú ọmọ inú wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ah.
A lè Àwa pé àwa ní ìṣọ̀kan, ṣíṣọ̀kan wá nìyẹn.
Àwa ń pariwo pé oúnjẹ wọn, à ń pariwo Tinubu, Tinubu tí Tinubu, ó kálukú yín gẹ̀ẹ́sẹ̀ ròyìn dá sọ́mọlàkejì. Online, òótọ́ ni Mr. Kehinde sọ, ó yẹ kárí àwọn Kìrìsìtẹ́nì kẹ́pọ̀ bí omi tí ì bá ṣe bàbá takú ti Jésù. Bàbá takú ti Jésù nìkan látúrí tí wọ́n dúró.
Gbogbo wọn náà alábòsí ni wọn, alábòsí wà lára wọn náà. Gbogbo àwọn lára àwọn Kìrìsìtẹ́nì náà, alábòsí wà lára wa. So èèyàn kàn gbọ́dọ̀ ṣọ́ra fún wọn ni.
Mr. Kehinde, ṣé ẹ rántí orin kan tí Alhaji Sikiru Ayinde Barrister tí wọ́n kọ fún King Saheed Òṣùpá nígbà tí wọ́n ń ṣe 60 years? Ṣé ẹ rántí orin yẹn?
Mi ò tiẹ̀ rántí.
Nígbà tí wọ́n dá dé fún wọn ní ó ní tọ̀ wọ́n gbọ́dọ̀ já o. Mo fẹ́ kọ́ bí olóògbé ṣe kọ́ ni o. Ó ní tọ̀ wọ́n gbọ́dọ̀ já o, ẹni Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún ó ní tọ̀ wọ́n.
Onítọ̀hún gbọ́dọ̀ já o.
Mr. Kehinde
Ẹni tó bá ń
bẹ lẹ́yìn fún
Onítọ̀hún gbọ́dọ̀ já o.
ẹni Ọlọ́run bá ń bẹ lẹ́yìn fún.
Ìpẹ́ dàgbà o. Ọmọ ìpẹ́ dàgbà.
Mr. Kehinde, orí mi wú.
Sóríire. Ẹ sì wá bínú ẹ̀ o.
Ọmọ ìpẹ́ Àgbàlá Gabriel ń sóríire, ẹ̀dẹ̀ ń bínú Gabriel o, ọmọ o.
Ọmọ ìṣẹ́ dàgbà o.
Ọ̀rọ̀ ẹ̀ tá ń sọ yìí kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ humanity. Mo sọ, mo ní tí Nàìjíríà ọba dáa, a kò fi ìjẹ́ ẹ̀sìn ilẹ̀, á lo ìfẹ́, á lo ìfẹ́, á ní tẹ́lọ́rùn, á bẹ̀rù Ọlọ́run, á lò ṣọ̀kan, láàánú ara wa.
Ṣọ̀kan. Afẹ́dógún, afẹ́dọ́gbọ̀n, ẹsẹ̀ mẹ́fà náà.
Ẹsẹ̀ mẹ́fà nínú àwọn.
Owó tó ń kó jọ, ẹ kó gbá, ẹ kó ògbó ẹjọ́, ẹ lè sún yàrá kẹ, ẹ lè náwó tàgbà lámọ́ sí ẹ ń bínú orí.
Oríire ó kálukú ọ̀pápọ̀. Àwọn kan sóríire lánàá, àwọn ẹlòmíín náà ń ṣe bọ̀, àwọn míín náà tún ṣe tiwọn lọ́la pẹ̀lú ògo tọ́lá. Àgbàlá Gabriel wà inna jundana lahumul galibuna wà inna jundana. Ọ̀rọ̀ eléyìí sọ̀rọ̀ ẹ̀sìn. Àfa kan tó bá bóde tó bá ní ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muyideen ọ̀rọ̀ ẹ̀sìn ni, màá gbèsè pè ní. Táàfà kan bá bóde tó bá máa fi ọ̀rọ̀ ẹ̀sìn dájọ́ ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel, yóò rí ìbínú Ọlọ́run. Muyideen tá a lè pa fẹ́ mọ̀ sọ pé di Islam, òun gẹ́gẹ́ wí lẹ́nu rẹ̀, ó lóun practice Islam rí láti age of 1 year to 40 years. 1 year to 40 years. Ọ̀sẹ̀ gẹ́gẹ́ ìsìn lẹ́yìn wèrè kọ́ máa pọ́ ọmọ yín kẹtọ́ sọnù. Ọmọ wo lọmọ olórí burúkú tẹ́ bí tọ́ sọnù? Ẹ̀yin tọ́mọ yín bá sọnù, tẹ́ bá ń wá kíní, ẹ máa wà. Èyí wà látọ̀ ọmọ ọdún kìíní, ọdún 10 tẹ́ pé 40 years, ó lóun ò practice Islam rí. Ó yẹ káwa mùsùlùmí gbọ́ pẹtísàn rẹ̀ pé ta ló sọ ní Muyideen? Níbo ló ti rí Muyideen tí ń jẹ́? Àkọ́bí ìyá rẹ̀ jẹ́ ìjẹ́ Pọ́ọ̀lù, àbí ká ìjẹ́ ṣiṣẹ́ Ṣẹ́gun ní àbí Sunday. Ẹni ọjọ́ ìkẹrin wọn àmọ́kọ rẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Muyideen, wàláhì, ó ti lulẹ̀. Ọlọ́run ìsílẹ̀yìn alábòsí, Ọlọ́run ìsílẹ̀yìn alábòsí o. Wàláyù ibù sọ̀lìmínà àbáni wàláyù yẹ̀sídù sọ̀lìmínà ìlà àsára. Kùránì ni o, ayálu kùránì. Olúwa ni wàláyù yẹ̀sídù sọ̀lìmínà ìlà àsára. Kò sí nǹkan kan tí ó gbẹ̀yìn gbogbo alábòsí, òfò ni, òfò, òfò. Ọjọ́ tí Àgbàlá Gabriel rí wọ Muyideen tó dàbí wèrè, àwọn mùsùlùmí, àwọn wèrè àfáàkẹ́tẹ́ pọ́mọ ìyá àwọn ni ọ, ṣé wọn ò rí ọ nígbà náà? Kí ló tí ò lọ bá Àgbàlá Gabriel kọ́ bá wọn bá burú àwọn ọkọ́ bá wọn mẹ́gbọ́n àwọn tó sọnù, fámìlì wọn tó sọnù tó parẹ́ tí ń wá kiri. Nígbà tí ń bọ́ gbowó pọ̀ fẹ́ kọ́lé fún ọ, kí ló tún ọ̀yọ́jú? Ọ̀nà ni wọ́n ń rí sọ, oríire tó ṣe lára rẹ̀ wọ́n sọ. Ọ̀fẹ́ yàwó lọ́dọ̀ rẹ̀, sọ ìyàwó tó fẹ́ sọ òrun, sọ ọ̀ka tẹ́rì òkè, sọ lè sígbà yóò tẹ̀ kú. Ẹ́ torí náà gbogbo ẹ̀yin èèyàn, ẹjọ́ jẹ́ lọ́wọ́ bí kẹ́fù o, ẹ má jẹ́ ayé lára mọ́ oore jẹ́ o. Inú Ọlọ́run ò ní dùn sọ dálé yẹn o. Gbogbo ẹni tí bá ń dalẹ̀ ò ní láti bọ̀tán dáadáa o. Àti bọ̀tán alábòsí ò lè dára o. Àti bọ̀tán alábòsí kó mọ̀ ní dára. Iṣó tó bá ṣe lówùúrọ̀ tó tún dọ̀sán rẹ̀, àti bọ̀tán alábòsí kò mọ̀ ní dára. Ẹ jẹ́ kí n gba kọ́ wọlé, direct call ni o. Àfáà yìí bá mú small phone yẹn wá. Ẹni tó bá fẹ́ pe WhatsApp call, ẹ jẹ́ fún ní WhatsApp tẹ́lẹ̀ pé kọ́ńpá bank yẹn náà wá àti hundred charger. Ẹ jẹ́ fún ní WhatsApp tẹ́lẹ̀ pé. Ó yẹ ká lè gbà call, ó yẹ ká gbà call. Nọ́mbà tẹ́ máa pè sí rèé: 07083928778. WhatsApp nọ́mbà tẹ́ lè pè sí nísìnyí rèé: 07083928778. Ẹ jẹ́ kí n gbà kọ́ ọ̀rọ̀ tí ń lọ, kílẹ̀ yìí náà rí sí i, kílẹ̀ rí sí i. WhatsApp number tá ẹ lè pè wọlé ní time tí mo ṣe live lọ́rẹ̀ẹ́: 07083928778. Ẹni tó bá fẹ́ pè direct, 08033823347, direct call nìyẹn. Nọ́mbà mi 47, tó bá fẹ́ pè ò lè pè é láàkó tí mo ṣe live lọ́wọ́. Mo fẹ́ kéèyàn méjì mẹ́ta ọba ní dá sọ̀rọ̀ yìí, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Káyìn náà kílẹ̀ yìí náà rí sí i. Muyideen Mímíkì ọpẹ tí sàgbàlá Gabriel orédìbí. Ẹni tó bá fẹ́ pè direct, MTN ní kẹ́ ẹ pè 08033823347. Tí ẹ bá fẹ́ pè sí WhatsApp, nọ́mbà tí mo pín tìyẹn ní kẹ́ ẹ pè sí WhatsApp. Ọ̀rọ̀ tí ń lọ, kílẹ̀ yìí náà rí bá ní dá sí, kílẹ̀ rí sọ sí. Sàlámù alẹ́kùn. Hello.
Ẹ kúrò lẹ́ sá o.
Ah, bàbá mi.
Ọlọ́run á máa fún yín lọ́wọ́ o.
Àmín, àmín sà.
Yín o, aṣọ yín ò ní fàya o.
Àmín, àmín.
Àti Amẹ́ríkà ni mo ti ń pè.
Láti Amẹ́ríkà.
Ìjọ tá bá ní tí gbogbo àáfàá bá jẹ́ irú yín, táwọn àáfàá mùsùlùmí tó bá jẹ́ irú yín, tí ẹ̀ ń wá àlàáfíà nínú ẹ̀sìn, tí ẹ̀ dẹ̀ ń wá ìrẹ́pọ̀ gbogbo ọmọ káàárọ̀ òjíire, kò ní sí nǹkan tá à ń pè ní pọ́nmi sí omi òtó ẹ̀sìn.
Allah.
Ṣé ní gbogbo àwọn tí wọ́n ń gbé Muyideen lẹ́yìn, Odò tó bá ti gbàgbé orísun, ó máa gbẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ọkọ̀ parun náà jìjọ wọ̀, ọkọ̀ parun, ọkọ̀ nọ́ọ̀tì. Ṣé mọ̀ pé gbogbo àwọn tó wọkọ̀ nọ́ọ̀tì ń jọ sí, wọ́n parun ni.
Wọ́n parun pátápátá ni.
Wọ́n máa parun ni.
Àmín, àmín.
Ojú máa tì wọ́n.
Àmín.
Ojú máa tì wọ́n.
Àmín.
Lọ́la yìí pé Àgbàlá Gabriel kì í ṣe jẹgúdújẹrá. Mo nínú owó Muyideen o, mo dáná owó Muyideen.
Allah Akbar.
Mo kì í ṣe pé mo, because Àgbàlá Gabriel ti ń ṣe àwọn nǹkan kan tó jọ mí lójú. Ó arọ kan ó wá láti Lẹ́kì. Ìjọ́ kejì làgbàlá Gabriel ra kẹ̀kẹ́ márúwá fárọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìjọ yẹn mo ti bẹ̀rẹ̀ sí dáwó nítorí arọ yẹn ó give testimony. Lẹ́kì ni lẹ́mi wà. Mo tún lọ wádìí ẹ̀. Àgbàlá Gabriel make sure wípé arọ yẹn gbé kẹ̀kẹ́ yẹn dé Lẹ́kì.
Allah.
Ó tún fún lówó tó máa fi báyàwó àtọmọ o. Máa yẹn ti wà pánsẹ̀.
Alhamdulillah.
Máa yẹn ti wà láàyè ẹ̀ lẹ́yìn àtijọ́ yẹn ni mo ti bẹ̀rẹ̀ sí contribute sí tó bá competition tí Mr. Kẹ́hìndé bá competition, máa try máa get number Mr. Kẹ́hìndé. Washington DC ni mò ń gbé. Tó bá competition, èmi níjọ́ tó bá fẹ́ wá sèkó wá ṣe case, kò fi mí lọ́wọ́, máa wọ plane wá. Mo ṣe kúrò Nàìjíríà.
Allah Akbar.
Mo ti mú kúrò Nàìjíríà, kò tí ì pọ́sẹ̀ 2.
Allah Akbar.
Kọ́ ní ọ̀la òun náà mi ní nǹkan kan, mo ní kúrò nínú ilé mi tí máa fi ra ticket tí máa máa bọ̀. Àwọn abibi sólóore èèyàn, àwọn amóore tún ní í ṣe.
Oore tó wá di bí.
Muyideen jẹ́ kan. Ọlọ́run dẹ̀ máa bí.
Àmín.
Because gbogbo ẹni tí ó ń fi ibi sólóore, wọ́n ti kọ́ Haruna Ìṣọ̀lá kọ́ lóore, ó ní ẹni fi ibi sólóore, ìyà ló máa jẹ kú.
Wàláì.
Ọlọ́run tó dá wa náà, ó náà máa ń sèrèkú tóun bá ṣoore fún yàn tí ò bá mọ̀.
Bẹ́ẹ̀ni.
Sèrèkú fún.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ náà ń láàánú alábòsí. Ó ní gbogbo ẹ̀dá tó bá ti ń ṣàbòsí láyè, ó ní tó bá rẹ́rìn láàárọ̀, ó máa sunkún lálẹ́ ni. Gbogbo àwọn tó wà ń di ọ̀rọ̀ Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel máa fi wọ́n ṣe ìtẹ̀mọ́lẹ̀ kọjá.
Àmín, àmín, àmín.
Wọn ò ní bọ́m̀bẹ̀.
Àmín.
Wọn ò ní bọ́m̀bẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ojú máa tì wọ́n.
Àmín.
Ojú máa wọ́n máa tẹ ẹlẹ́yà ni.
Àmín, àmín.
Ẹlẹ́yà ni. Ẹbí léwúrẹ́ ń jẹ bọ̀ sọ́gàrí.
Àmín, àmín.
Wọn ò ní bọ́m̀bẹ̀.
Àmín.
Àgbàlá Gabriel ò lè lọ́lẹ̀.
Àmín o, àmín, àmín.
Àwa tá à ń dáwó fún a trust ẹ̀. Kò ní ẹ̀ ṣe jẹkúdújẹrá.
Wàláì.
Ẹ̀yin náà wò náà. Wọ́n ní ọ̀rẹ́ ẹ̀rọ̀ mi, màá mọ orí èèyàn tó jẹ́. Ìwọ tó múnú ẹ̀rọ̀ pọ̀.
Tó dàbí wèrè ńjọ́ náà.
Ó ní kò sí bẹ́ẹ̀ ṣe lè kọ́ pé ọmọ ọlọ́mọ gòkè odò. Ó ní tó bá ti gòkè odò, gòkè odò tán, á béèrè ìyá tóbi.
Allah Akbar.
Òun lọ̀rọ̀ Muyideen. Ìyá ẹ̀ náà, èèyàn yọ̀rọ̀ tí ń sunlé ẹ̀dìyẹ ni.
Wàláì.
Èèyàn ló èèyàn jáde àti nìyá ẹ̀. Kì í ṣàbíamọ, abiagba ni. Gbogbo wọn dẹ̀ lọ́nà máa mú.
Àmín.
Ọlọ́run tí ó ti sọ ọ́ òun ò ní gbè lẹ́yìn alábòsí.
Wàláì.
Ní alábòsí dẹ̀ máa kábàámọ̀ kó tó lọ láyé.
Yọ kábàámọ̀ o.
Kò sí àdì. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ program yẹn, nù mí dùn. Ẹni à bó ṣàdúrà fúnra ẹ̀gbọ́n kò lè gbà ní nǹkan tó ti ṣe.
Kò lè gba.
Kò lè rí dùn Ọlọ́run. Àwọn French ní ohun ẹ̀dá lohun Ọlọ́run. Èèyàn mẹ́rin lọ sóde, ẹnìkan sáré wálé, ó náà fún àwọn wèrè sọ́hùn. Kẹ́nìkan tó sáré wálé ni wèrè, àbáwọn mẹ́ta tó wà lọ́hùn. Tó orí ẹ̀ ò pé ó ti yí lórí. Òmúlẹ̀ mọ́fò dẹ̀ ni, ó ti mọ́fò ọ̀rẹ́ dì.
Jọ́ kejì ọjà òfo, jọ́ kejì ọjà.
Ó ti mọ ẹ ó ní èèyàn ń ta tẹ́tẹ́ ọkà mọ́lẹ̀ bàbá àjẹ̀bú àtúrí fídíò ẹ̀.
Àtúrí live.
Àrí live àdàpé olè ló ń jẹ́ jìbìtì. Olójú kòkòrò èèyàn ló ń ta tẹ́tẹ́.
Bẹ́ẹ̀ni.
Lágbájá ó ń jìbìtì, ọ̀fẹ́ pé ló lè. Ó lè ní. Ẹ má sọ pé jìbìtì kankan, ó lè ní. Àdàpé olè ní Yorùbá ń pè ní jìbìtì. Tọ́ba fẹ́ kọ́lé náà máa ló ní jìbìtì. Ẹ pé ló lè. Àmọ̀ kó lè. Ẹ mọ̀ náà. Bẹ̀sẹ̀ káwọn èèyàn máa bò tọ̀rọ̀ tàbí àwọn sọ kí wọ́n ti kọ́mọ̀ ń lu wa.
Ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn. Àgbàlá Gabriel kọ̀dọ̀ sọ fẹ́ni kẹ̀kẹ́ ní pé kó wá gba Jésù sínú ayé ẹ̀. Gbogbo ẹni ọba dọ́dọ̀ rẹ̀ yóò ṣàánú, yóò ṣe tọ́ba lágbára ni.
Ṣé wọ́n fẹ́ yìí lówó ń tẹ̀?
Pérépété.
Àbí Àgbàlá Gabriel tẹ̀ mọ̀ yín rí?
Pérépété.
Ṣé àgbàlagbàlá Gabriel sọ̀rọ̀ rí?
A sọ̀rọ̀ rí.
Gbogbo program yìí máa ń wò ó. Gbogbo bí ṣe mò ń bọ̀ láti fi sẹ́ńtẹ̀ bí ṣe tán mò ń wò yín láìpẹ́ báyìí.
Allah.
Bí ṣe tán kínní mi, mo rí pé mo ní bàbá ẹ̀ tún ti bẹ̀rẹ̀ program. Mo ṣe tún sáré yìí sí program yìí nìyẹn.
Allah.
Ẹ má wọrí, Alábòsí ló máa ṣẹ̀sìn.
Àmín, àmín.
Gbogbo ẹ̀sìn tẹ̀sẹ̀ gbé dání, orúkọ yín ó ti lọ fà, wàláì ó ti lọ fà.
Àmín.
Láìpẹ́ láì jìnnà ẹ máa dé lóyìnbó, ẹ má wọrí.
Àmín, àmín, àmín.
Èmi máa wá sí mọ́ṣáláṣí yín.
Allah.
Àìgbélé ni mo sì máa donate.
Allah.
Mo dẹ̀ máa fi ẹsẹ̀ ara mi rìn wá sí mọ́ṣáláṣí yín. Mo máa fún yín ní gift.
Allah Akbar. Allah Akbar.
Kó tó parí oṣù tá a fẹ́ mú ìmọ̀ adé mọ́ṣáláṣí yín.
Ọ̀dà sà, Ọlọ́run sì ń rọrùn.
Lágbára Ọlọ́run, ojú òde ní tì yín.
Àmín, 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 àmín.
Ẹni kábàámọ̀ gbẹ̀yìn ayé.
Àmín, àmín, àmín.
Gbogbo èèyàn tó bá ń dìtẹ̀ yín, àtẹ̀mọ́lẹ̀ lẹ́ máa fi ṣe.
Àmín o, àmín, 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 àmín náà. Thank you, sir. God bless you, sir. Kí ló dé kódà ká dẹ̀ máa fi ojú igi gún ojú olóore? Alukurani ọkọ wa bẹ́ẹ̀, ṣẹ̀rí ọkọ wa bẹ́ẹ̀, alijasa òní insan ìlàlẹ̀ insan. Ẹ̀yin èyẹ wa, ẹ ṣe sùúrù. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló dààmú ìdí ní àtàgbàlá Gabriel pọ̀, kì í sọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Muyideen gẹ́gẹ́ ló wọ practice Islam rí, ó wí tí gbogbo ayé gbọ́. Ẹ jọ̀ọ́, mo fẹ́ gba ẹ̀yin kọ́ mélòó kan sí WhatsApp number tẹ́ ẹ lè pè sí 07083928778. Bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ sẹ́kùn nísìnyí, Mr Sunday, àbúrò ní sẹ́yìn o, ààbò Ọlọ́run bá ń dájú lórí yín. Gbogbo ibi tó rí ire yín dé kò ní débẹ̀ takú sí, lórí ọmọ, lórí aya, lórí iṣẹ́ yín, ẹ ní rìsífù bànújẹ́. Ọlá àkọlá lùkùríàn sọ láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Àgbàlá Gabriel, àìmọye mùsùlùmí inú àwọn tíátà tó ṣe dáadáa fún tí dàsẹ́ pé wọ́n lọ ṣọ́ọ̀ṣì ẹ̀, àìmọye àwọn àfáà tágbàlá Gabriel lọ prógámù wọn tó fún olówó mọ́sáàsì tó dá sílẹ̀ ẹ̀kẹ́ sókó wọn lọ ṣọ́ọ̀ṣì ni. À ń sọ̀rọ̀ humanity. Gaàrí, ráìsì tá a jọ ń jẹ, ṣé mùsùlùmí nìkan ní í ṣe? Àmì Adéyẹmí Adéwùmí, àbúrò ní ṣe àádọ́jà ara gaàrí, gaàrí tẹ́mi àti ẹ̀rà lọ́jà, tá a lọ́mọ tó bíúdì ẹ̀? Ráìsì tá a jọ jẹ, tá a lọ́mọ tó gbìn? Ìṣọ̀kan ló lè gbé adébi gíga. Ànábì bá àwọn Kìrìsìtẹ́nì ní Mọ́kà, ó bá àwọn oníṣẹ̀ṣe ní Mọ́kà, wọ́n jọ gbé ní o. Ó dẹ̀ ń fi sùúrù píìsì fún wọn. Kí ni pírọ́blẹ́mù gbogbo ẹ̀yà fàtẹ́ǹdáwọ̀ wàhálà lẹ́gẹ̀ẹ́ wẹ̀rẹ̀ ní ní? A ní nẹ́sì wà mọ̀ sùn nínú àlùkùrẹ́ àná. Ṣé Kùránì kọ́ wa pé ká fi bí sùn olóore ni? Mo wà ní prógámù kan níjẹta, mo ní gbogbo ẹni tí èyàn bá sanwó ọ̀kadà rẹ̀ àbọ̀ sanwó Àlàkẹ́ rẹ̀ lónìí, ọwọ́ àrí ọjọ́ kejì olúwọn ọmọ ibi tó ti mọ̀ ọmọ olórí burúkú èèyàn ni. Mọ́sálásí làwọn akọ́ lọ́wọ́ yìí nísìnyí. Gbogbo ẹ tó bùn wá lówó, ó kọ́ wọn sáǹdì lùtì mi ni, ó rí gínú agbárí mi ni, tí mo dẹ̀ ń sunkún sọ́nà lọ́rùn pé kọ́nà méjì ó pàdé ìbànújẹ́. Muideen, wàláhì ó ti lulẹ̀. You are a useless man. Useless man ni ẹ. Gbogbo àwọn tí wọ́n bù sí ẹ náà, olórí burúkú gbogbo wọn. Ẹ torí ọjà. Sàlámù alaikum. Ìyá mi, ìlú wo lẹ ti ń pè wá?
Yóò dára fún yín, nílùú Ìlọrin la wà sà.
Ìlọrin, Kwara State.
Bẹ́ẹ̀ni.
Àbúrò ní sẹ́yìnmá.
Bẹ́ẹ̀ni sà.
Yes ma.
Yóò dára fún yín o.
Àmín, àmín.
Bí ẹni tó pè lákọ̀ọ́kọ́ ṣe sọ, Ọlọ́run ti gbé yín jáde sí rere. Kò ní fìbínú rẹ̀ yín rẹ̀ pa yín lẹ́kún.
Àmín, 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 àmín.
Kò sì ní fìbínú rẹ̀ gbé yín pamọ́.
Àmín.
Èmi gan-an màá dé mọ́sálásí yín láìpẹ́ láì jìnlẹ̀.
Allah akbar.
Láìpẹ́ láì jìnlẹ̀ agbára Ọlọ́run.
Allah akbar.
Ṣé rí ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe o? Nínú àwọn àfáà kì í ṣe àgbàlúrú, nínú àwọn àfáà tí kì í ṣe abàlújẹ́, nínú àwọn àfáà tó ń fẹ́ omi títòrò ìlú, ìkan nínú wọn lẹ jẹ́ sà. Ọlọ́run ò ní bínú sí yín.
Àmín, àmín, àmín. Àmín.
Ẹ ṣé.
Yes ma.
Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì náà bá jáde bẹ́ẹ̀ ṣe jáde, ìbá ti dára jù. Ṣùgbọ́n péréte làwa tá a jáde. Péréte làwa tá a jáde. Ṣùgbọ́n bí Olúwa ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, Àgbàlá Gabriel kò ní jìn sọ́fìn ayé.
Àmín, àmín, àmín.
Oore tó ṣe kò ní ṣe kú pa.
Àmín, àmín.
Tá a bá wá rẹ́ni tó gbé kòtò ìbílẹ̀ fún un, lágbára Ọlọ́run, ẹni ọ̀hún fún rẹ̀ ni ó jìn sí.
Àmín, àmín, àmín.
Mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan because mo wo program yìí kan lánàá.
Yes ma.
Bí ẹ̀yin ṣe ń sọ yìí, bàbá Lágbàjì Habib, àwọn náà mọ Àgbàlá Gabriel, káwọn náà jáde báyìí kí wọ́n sọ tán mọ̀ nípa rẹ̀.
Náà.
Bẹ́yìn ṣe ń jáde, gbogbo ayé ń gbọ́ yín, gbogbo ayé nífẹ̀ẹ́ sí yín, gbogbo ayé inú ayé ń dùn sí yín wípé ẹ ò fi gbá kan bọ̀ kan nínú. Ẹ sọ wípé torí pé Mùsùlùmí ni yín kẹ́ ẹ tẹ̀lé irọ́, òtítọ́ lẹ dúró lé.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, òtítọ́ yẹn yóò gbé yín lékè.
Àmín, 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 àmín.
Gbogbo ibi tẹ́ bá ní ewé àti egbò sí, tẹ́ bá ní àwọn ọmọ sí, àwọn ọmọ yín lò ní kàgbákò.
Àmín, àmín, àmín.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún Muyideen ni wípé àti bí àti re, kò séyìí tí ò lẹ́sàn-án bẹ́ẹ̀. Ẹ̀san oníkálukú wọn ló yàtọ̀ síra wọn. Òjò ẹ̀san dẹ̀ ní kì í gbé. Kò sí bó ti wù kó rí tó á rọ̀.
Yọ̀rọ̀ o.
Muyideen bí wọ́n kó mílíọ̀nù, bí wọ́n kó mílíọ̀nù lọ́nà mílíọ̀nù lé lọ́wọ́, kò lè fi ṣe nǹkan kan rere mọ́ láyé.
Allah.
Kì í ṣèpè o. Àkọ́kọ́, ó ti fi jogún ojú olóore gúngi. Ẹ̀ẹ̀kejì, ó pa olóore rẹ̀ lẹ́kún. Ẹni tó gbé sáyé, ó pa lẹ́kún.
Ẹkún tó korò.
Ó ti lè wù kó ṣe.
Ọ̀pálẹ́kún kíkorò.
Ó pa lẹ́kún kíkorò. Ẹ̀kẹta bàbá, èyí tó wá parí ọ̀rọ̀, ó ń ta tẹ́tẹ́. Talẹ́ni tó ta tẹ́tẹ́ tó toríire?
Kò sí.
Ṣùgbọ́n ó dùn mí fún àwọn ìyá òpònú tó wà ní London, bóyá náà wọ́n wà yẹn, àwọn ìyá òpònú tí wọ́n ń bú Gabriel lójoojúmọ́ nítorí tiẹ̀. Àwọn náà fẹ́ fi ṣe jẹun jẹun náà ní wọ́n ṣe ní kí ẹ dáwó fún un.
Jẹ lọ sílé eléyìí bá ṣe rírú èyí ń bóyá fẹ́ fàgbàlá Gabriel tẹ́lẹ̀ tí ọmọ pológo làgbàlá tí ò rí fẹ́, ọwọ́ ń bínú pé ọ̀fẹ́ òun.
Bẹ́ẹ̀ni, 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 ọ̀tọ̀ ọ̀rọ̀ lẹ́sọ̀ ẹ tó gbé mi lọ lẹ́bùn mi.
Olóòórùn nìyẹn.
Ọmọ wo, Ọlọ́run ò rí kúrò lẹ́yìn olódodo.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ Ọlọ́run ò ní dójú tàgbàlá Gabriel.
Àmín, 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 àmín.
Ọlọ́run ò ní dójú tì lágbára àṣẹ Èdùmàrè.
Àmín.
Ẹ mọ bẹ́tò lọ.
Àmín, àmín. Thank you, ma.
Fún yín o.
Àmín, àmín, ma.
Ẹ ṣeun.
Yes ma. Mo ń sọ, mo tún ń sọ sẹ́ lórí ọ̀rọ̀ Muyideen àtàgbàlá Gabriel, wàláì mo stand f'Àgbàlá Gabriel. Nígbà tí Àgbàlá Gabriel lọ sí so 11 láàárọ̀ yìí, tí mo bá mọ̀ ni màá jọ Ìrẹ̀lẹ̀ Express, àjọ̀dọ̀ ni àjọ̀dọ̀ Ṣògo ni. Ọ̀rọ̀ tí ń bẹ láàrin Muyideen àtàgbàlá Gabriel kì í sọ̀rọ̀ ẹ̀sìn náà. Ẹ má dàpọ̀, ẹ má dàpọ̀. Inna dina inda Allahi Islam. Ẹ̀sìn tó tọ́ dọ́dọ́ náà ẹ̀sìn Islam. Àlọ́rọ̀ ẹ̀sìn kọ́lọ́pọ̀ wọn àti Àgbàlá Gabriel pọ̀. Ọ̀rọ̀ àánú, ọ̀rọ̀ àánú ni. Lọ́jọ́ tí Àgbàlá Gabriel rí Muyideen, kò ní wá gba Jésù sínú ayé ẹ̀. Iṣẹ́ kílẹ̀ ń ṣe ni tí ìbá ṣe ni Ọlọ́run tágbàlá Gabriel jẹ́. Èyí tí ń ṣẹlẹ̀ yìí, Muyideen ti wí ń bẹ̀rẹ̀ pẹ̀pẹ́. Ṣé ẹ gbàgbé ni? Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ṣé ẹ gbàgbé ni? Muyideen sọ kọ̀ǹfà f'Àgbàlá Gabriel pé ó lóun lè ta Àgbàlá Gabriel. La ilaha illallah. Èmi bẹ́ẹ̀ ṣe wọ̀ mí yìí, bí n bá lẹ́mí àti sànú èèyàn bí yẹn bá ìwúrú ẹ̀ jáde, ètò pàdé ẹ̀ kí n kí mọ́. Àmọ́ torí pé wòlíì tó yàtọ̀ l'Àgbàlá Gabriel, ó sọ dàrẹ́tì.
Ó ní à pásítọ̀ bó ṣe wà òun lè ta yín. Ó wí confam ebi ní ìṣẹ̀lẹ̀ yìí. Àwọn wèrè kan wá ní obìnrin kan, obìnrin tí yà ń sọ yẹn, ẹ má rí tiẹ̀ rò. Ó ti láìkì Àgbàlá Gabriel nígbà tó rí rí arákùnrin yóò ti dìde, inú oríire rẹ̀ ní bí èèyàn mélòó ló sọpọ́ọ̀tì ẹ̀. Ó ti gba èpè tó jorí ẹ̀ lọ tí ẹ ti sẹ́sẹ́sẹ́ fún un. Ayé ti advice kọ̀sẹ̀ tí ó tẹ̀lé rọ́mọ́. Sàkátà pàrà báyìí láàṣẹ tọ́ bí tó bá yọ bọ̀lọ̀bọ̀lọ̀ àìsàn bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn la fẹ́ treat, á sọ pẹ̀ ẹ̀sìn. Màá júwe bí Islam ṣe jẹ́ pàtàkì tí bẹ́ẹ̀ ní Islam, bí Islam ṣe fálù sí, àmọ́rọ̀ tí ń bẹ́lẹ̀ kí n sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ jẹ́ kí n gba kọ́ọ̀lù káàbí méjì sí i, torí inshallah àfún ilé àbọ̀ bíi tí mọ́sáàsì wa tó dé pẹ̀lú ògùn Ọlọ́run. Ayé ń bẹ, mi ò pé kò sáyé, káyé mọ́ bá wa ń ṣe jẹ́. Ayé ń bẹ, mi ò pé kò sáyé, káyé mọ́ bá wa ń ṣe jẹ́. Ayé ń bẹ, Muyideen. Olórí burúkú ọlọ́gbọ̀n ọ̀làmọ̀rẹ̀ pé kọ́ lọ competition. Àwọn ayé má ṣe rere wo lọ́gbọ̀n ọ̀làmọ̀rẹ̀ pé ọ̀pẹ̀rẹ̀ lọ competition. Àwọn ayé má jọ ń tọ́ da wo lọ́gbọ̀n ọ̀làmọ̀rẹ̀ pé ọlọ́ competition. Ta lẹ́ni tó fẹ́ ba yí ẹ̀jẹ̀ tó ní ọ competition? Muyideen. Ta ni kàtà ní bínú ọjọ́ ọ̀la rẹ? Ta ló fi ọ̀rá rẹ kú tó ní ọlọ́ competition? Ah. Ta ni who? Bí aṣọ olóyìnbó, who advise you to write petition? Who write it? Who write it petition for you because of Agbala Gabriel? Ṣé ìbọn mi correct? Ẹ fẹ́ la wàláyé ẹ lè jẹ. Ṣé rí gbogbo ayé sọ 11 wàláì tàláì wọ́n mọ tí wọ́n ṣe o. Àkóbá ni Abdulrasaq Abdulgani, wọ́n níbi tó bá ti ń yọ àkóbá ni wọ́n padà kó bá gbé. Who advise you? Who write it? Who call you? Who carry you to Osogbo? Who explain